Ẹ̀yin tèmi, ìjẹ́ ẹ ti wo fíìmù Alágbàlá? Ó jìgbìjìgbì fíìmù yìí, ó dùn tó jẹ́ wípé Ọdúnládé Adékọ́lá òun ló gbé fíìmù yìí jáde lórí OAFP TV. Níbẹ̀ ni ó ti ń gbé fíìmù yìí jáde, níbẹ̀ ló ti gbé jáde rádà. Ẹ̀yin tèmi, Jídé Àwòbọ́nà ó jẹ́ òṣèré kan tí èmi nífẹ̀ẹ́ sí jù gidigidi nínú fíìmù yìí. Mo like Jídé Àwòbọ́nà gidi nínú fíìmù yìí. Lóòótọ́ mo ti ń like rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n role tí ó tún wá play nínú fíìmù yìí, ó jẹ́ nǹkan tí ó tún jẹ́ kí n tún like rẹ̀ sí. Ẹ̀yin tèmi, kí a tún tẹ̀síwájú lórí apá kejì fíìmù Alágbàlá. Fíìmù yìí ó dùn tí ó jẹ́ wípé a ó máa tẹ̀síwájú nínú fíìmù yìí, ṣùgbọ́n kí a tún tẹ̀síwájú, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ó ti lọ báyẹn o. Fíìmù Alágbàlá la ó máa sọ̀rọ̀ rẹ̀ lẹ́ni apá kejì fíìmù yìí. Fíìmù yìí dùn gan ẹ́ o. Ẹ gbìyànjú láti lọ wò ó. Bí mo ṣe sọ ní ìbẹ̀rẹ̀ fíìmù yìí, fídíò yìí, mo ní wípé Jídé Àwòbọ́nà ni òṣèré tí èmi nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. Ta ni òṣèré tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù? Ẹ tẹ orúkọ òṣèré náà, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Rírí lójú gbogbo ọmọ rẹ o. Ó tún dọjọ́ mi, ọjọ́ rí, ó dìgbà.